Àbíkú sọlọ́ọ̀gùn dèdè Ìbà Gàníyù. Ìgbàdùn bí olóòṣàmọ̀lété. Ìgbàdùn bí olóòṣàmọ̀lété. Ìgbàdùn bí olóòṣàmọ̀lété.
Bí Ṣẹ̀fíù Àlàó, gbajúgbajà olórin fújì, ṣe pè é nìyẹn o. Ó ní àbíkú pọ́nńbélé tí solóògùn dèké ní Ìgè Àdùbí Olórìṣà Mọ̀lété Ibà Ganiyu Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ń ṣe o. Ṣé lọ́gbọ̀n ọjọ́ oṣù kẹrin ọdún 1970 gan ni wọ́n bí ọkùnrin aṣáájú ilẹ̀ Yorùbá yìí, ẹni tí í ṣe ọmọ ìlú Arigidi Àkókó ní ìpínlẹ̀ Ondo. Òun sì ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún ta ní báyìí nílẹ̀ káàárọ̀ òjíire. Ipò ńlá tí Ọba Adéyẹmí Àtàndá Lámìdí, Aláàfin Ọ̀yọ́, fún ní nǹkan bíi ọdún 5 sẹ́yìn nìyẹn o. Pìtìmù ní ojú pé tí ẹsẹ̀ pèlè dáadáa. Àwọn ọba aláyé, àwọn olóṣèlú, oníṣẹ́ ìjọba, àwọn ọ̀jọ̀gbọ́n lóríṣiríṣi láti gbèrè òkun títí dé gbèrè ọ̀sà, pàápàá ní Nàìjíríà níbí, níbi tí àwọn ẹ̀yà Haúsá ti wá, tí àwọn ìran ọmọ Ìgbò pàápàá kò gbẹ́yìn. Gbogbo wọn pátá ni wọ́n á ṣe lóògùn ọ̀fẹ́ o fún ọkọ Mojísọ́lá Olórùka, ẹni tí à ń tì sígbó, Ìgè Àdùbí tó ń tirẹ̀ sójú ọ̀nà, Ganiyu Adams àtòfiṣẹ́ ogun rán, ọ̀wàwà wówó tó lè dáná fógun yá lọ́gọ́ tí ẹ̀gbin òun ìwọ̀sí bá fẹ́ ta lé ọmọ odò tó dá ìwà. Ta ló wá, ta ni kò wá? Ojú rèé, ìran rèé.
Nǹkan tó pọ̀, oríṣiríṣi ẹ̀gbin tó bá ti ń ga sí bẹ́ẹ̀ ni ẹ̀gbin oríṣiríṣi á máa kún ẹ. O gbọ́dọ̀ sọ pé èmi ìwé tó bá sọ bẹ́ẹ̀ wàá ṣe nǹkan ṣe. So Ọlọ́run á fún lẹ́mìí.
Àṣẹ o.
Tá a fi lè ní mọ́ sùúrù.
Àṣẹ o.
Bẹ́ẹ̀ ni.
Ibà Gani Adams ní ó ṣàmọ́dún, ọdọọdún là ń rọ́mọbì láàtẹ, ó ṣàmọ́dún, congratulations.
Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá.
Congratulations on your birthday today. Ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire. Congratulations on your birthday today. Ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire.
As the international president of International Societal Impact Organization, we have the honor to confer the African Five Star Excellent and Icon Award 2023 on our father, Iba Gani Abiodun Ige Adams, on the occasion of your 53rd birthday celebration. We say congratulations, sir.
Ẹ pàtẹ́.
A dúpẹ́ lọ́wọ́ yín pé lénìí ẹ wá jọ láti ṣe ayẹyẹ àjọyọ̀ fún ọmọ yín èyí tẹ́ tún fi ọdún kan kún ọdún ẹ̀. A dúpẹ́ o fún ìpamọ́ tó dájú. A dúpẹ́ fún ààbò yín lórí wọn. A dúpẹ́ fún ẹbí wọn. A dúpẹ́ fún àwọn ọmọ. A dúpẹ́, Ọlọ́run ìyanu, fún iṣẹ́ náà èyí tẹ́ gbé wọn lọ́wọ́, èyí tí wọ́n ń ṣe fẹ́yìn Olúwa. Bàbá, ẹ wá gba ọpẹ́ wa. Ọlọ́run ìyanu, akéèké lénìí, ẹ wá gba ìṣàkóso. Ohun gbogbo tá ó ṣe bí lénìí, ẹ jẹ́ kí ògo yín kó di mímọ̀. A fa ọmọ yín èyí tó yí ọ ń ṣe àjọyọ̀ ọjọ́ ìbí rẹ̀ lénìí yín lọ́wọ́. Ọlọ́run ìyanu, bá mi dáàbò rẹ̀ bò wọ́n. Ààbò tó dájú, àlàáfíà tó dájú, okun tó dájú, Olúwa bá mi fi fún ọmọ rẹ̀. Ọlọ́run ìyanu, a gbàdúrà pé iṣẹ́ náà tẹ gbélé wọn lọ́wọ́ lórí ìpínlẹ̀ ti Yorùbá, Olúwa, ẹ jẹ́ kó jẹ́ àṣeyọrí. Ògo agbára yín, ẹ jẹ́ kó máa di mímọ̀ ní ìpínlẹ̀ Yorùbá. Ògo yín, jẹ́ kó máa di mímọ̀. A gbàdúrà wípé bí ẹ ṣe fún ọmọ yín ní àlàáfíà láti ṣe àjọ̀dún ọdún mìíràn kún ọdún rẹ̀, bàbá, ẹ bá ní fún ní àlàáfíà sí i. Bàbá, ẹ jẹ́ kó ṣe 60 ọdún, ẹ jẹ́ kó ṣe 70 ọdún, ẹ jẹ́ kó ṣe 80 ọdún ní ayọ̀, ní àlàáfíà, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Please keep clapping. A big round of applause. And honorable person than High Chief Omogbola Odurosimi, Ìṣòro of Lagos. Ẹ bá mi ṣe kábíyèsí o. God bless you. We also have here High Chief Ibikunle Bali.
Orí ẹgbẹ́ ṣe bí ilẹ̀ wà.
Olúwo of Lagos.
Ẹ kí wọ́n lé, ẹ kí wọ́n lé, ẹ kí wọ́n lé.
Kábíyèsí o.
Bákan náà ni a tún ṣe ẹ̀ǹlẹ́ ń bẹ̀ wọn kábíyèsí orí adé fún àwọn aláyélúwà tí wọ́n wà ní ìkàlẹ̀, bẹ̀rẹ̀ látòrí bàbá wa His Royal Majesty Aláyélúwà Ọba Sunday Ọláníyì Mọ́gàjí Òṣùrà of Erusu Àkókò pẹ̀lú olórí wọn. Ẹ ṣe kábíyèsí o. Bákan náà.
صلوا على النبي الكريم.
Sallallahu alayhi wa sallam.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Jama, ẹ jẹ́ ká ṣe àmín. Àmín. Adúpẹ́ fún Ọlọ́run ọba tó ní káwa náà wà ní oríire tòní. Ẹ jẹ́ ká kọ́kọ́ bára adúpẹ́ ká ṣe AlhamduliLlahi rabbil alamin. Àbí Ọlọ́run ní ìta ń dán ọpẹ́ fún bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá tòní, kọ́lọ́mọ́sá wọlé gbogbo àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tó ti jẹ, ẹ̀mí wọn ọlọ́mọṣà jẹ́ kógún wọ́n lé kan sí lọ́dún ní. Ọlọ́run láìpẹ́ láì jìnnà, Ọlọ́run jẹ́ kí wọ́n ṣe wá 03 àfọ̀dá ànábìbí Ọlọ́run ìsọ rẹ̀ ààbò Ọlọ́run tó péye ọlọ́mọṣà bá fi sọ bàbá wa náà. Wọ́n wá bẹ̀rẹ̀ fún bàbá wa Ayíba Erelu Adams, Ọlọ́run má jẹ́ ká wáyé tì. Ọba tó ní kẹ́ ẹ dúró ti bàbá ọlọ́mọfẹ́ yìí náà lẹ̀. Ọlọ́kọ́ wọlé bàbá wa kábíyèsí ọba wa Sákìtì Arigidi, ọlọ́mọṣà bá dúró tì yín. Àwa abẹ́rẹ́ fún gbogbo ẹ̀ tó wá bí lónìí, bá a ṣe bá ayọ̀ débi, ọlọ́mọdé bá dòdò padà, mọ́jà bá ìbànújẹ́ padà sílé. Ìdùnnú wa ọlọ́mọṣà jẹ́ kó lékún. Gbogbo àwọn táwọn ń bẹ bí lónìí, Ọlọ́run kọ́mọ́sà wọlé bàbá wa náà, oríire tiwa náà ọlọ́mọdé kó di ìbànújẹ́. Wọlé la ilaha illallah. Ọlọ́run ìsọ Ọlọ́run ààbò rẹ̀ mọ́sà jẹ́ kó mọ bẹ lórí gbogbo wa. Bá a ṣe wá ṣètò nítọ́rọ̀ ọ̀rọ̀ yìí, gbogbo ẹ tí ó bá padà lé náà mọ̀jà padà lé pẹ̀lú ìbànújẹ́. Wọlé la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo tí gbogbo wa ń fẹ́ ní dáadáa wọlé àti bàbá wa tá a gbé tì lónìí, ọlọ́mọsà fi lé wa lọ́wọ́. Ìyá kí bisimilahi rahman rahim. La anzalna ahsana al-Qur'ani ala jabal la ra'aytahu khashi'an mutasaddian min khashyati llahi wa tilka al-amsalu nadribuha lin-nas la'allahum yatafakkaruna. Huwa Allahu alladhi la ilaha illa huwa alimul ghaibi wa shahadati huwa rahmanur rahim. Huwa Allahu alladhi la ilaha illa huwa al-maliku al-quddus as-salam al-mu'min al-muhaymin al-aziz al-jabbar al-mutakabbir. Subhanallahi amma yushrikuna. Huwa Allahu al-khaliqul bari al-musawwir lahu al-asma'ul husna yusabbihu lahu ma fis samawati wal ardi wa huwa al-azizul hakim. Kasi amina. Gbogbo wa tá a sàmì náà, ayọ̀wọ̀ òní dìbànújẹ́ àti wá ṣe léyìí ọdún tí bọ̀ ló fàájì ó lójú báyìí lọ. Subhana rabbika rabbil
My 53rd birthday. And normally, every year, I always celebrate my birthday. Just like this, to bring people together, dine and wine, and create a platform for few of us to connect in the party. And at the same time, it's an opportunity to see some of us who have been in different locations. And I've started holding this kind of gathering when I was 30 years old. And if you want to count, this is the 23rd birthday I'm holding annually. I will use this opportunity to thank every one of you that came to this program. Despite the kind of weather we have now, we have a heavy downpour of rain. But because of your determination, because of your love you have for my family, you still find your way to honor me. God will honor every one of you. And I thank the gentlemen of the press For being there with us every time. And anytime we call you to come and publish what we are doing, you always respond. And at the end of it, you don't normally disappoint on what you do about our program. I thank all the kings present and all the dignitaries here for honoring me, and I believe God Almighty will honor every one of you. And I thank all the leaders of the organization. We have many organizations here. I know some of my head, we jump protocol to bring names because I cite a lot of people that I think I couldn't see their name in the list. Every one of you is being recognized. Today is not a day of too much of speech, and I recognize my wife, the pillar of our family, who has been with us, with me, come rain, come sunshine. And I thank the entire eight that will always almost be together 24 hours. So I thank the entire Ààrẹ Council for their support on this very day and the National Coordinating Council, National Executive Council. And at the same time, someone come here, people don't notice. Ààrẹ, Ààrẹ, you don't write his name. No, not Ààrẹ Oníkòyí. A representative of Baba Ijebu was here. Yeah, he has. Yeah, Ààrẹ Kola Oyefeso was here to come and represent Chief Keshinti Adebutu. He was here and they have done the needful. And you know Christian this Keshinti, anytime you call him for a program, at least he will do something to support you. So God will support Pa Keshinti and his son and their family. So I thank every one of you because today is not a day you can read speech. Today is not a day of rhetorics. Today is the day that you thank everybody that came to this gathering, that can come for this gathering. And I will thank the traditional rulers for finding their time. And last January, we hold fifth anniversary of my installation. By then, we have nothing less than 50 Obas in that program. But this time around, I realized that I should not burn my good way. Let me reduce the invite so that I don't call our Obas to program anyhow. Although they always anxious to associate themselves with me, which I always anxious to associate myself with them because our position is unique in Yoruba land. We work interwoven. There must be a synergy between Ààrẹ and the Obas, because the Obas are the leaders and the head of community. Ààrẹ is the generalissimo of Yoruba land, in charge of defense of every community. So we must have a very good relationship, a cordial relationship, so that Yoruba land, Yoruba race can move forward. Thank you very much, gentlemen of the press. God bless you all.
Lẹ́ẹ̀kan sí i.
Tọ́ba ni mo wà mo wí ọ́. Tọ́ba ni mo wà.
Nàìjíríà.
Ẹ kúlé sà.
Orúkọ yín lẹ́kùnrin bá.
Orúkọ mi ni Chief Christiana Olúwaníṣọlá
Láti
Láti ilẹ̀ aláwọ̀ funfun, United Kingdom.
Nígbà yìí náà tí wá síbí.
Mo wá láti wá bá bàbá wa yọ ayọ̀ ọjọ́ ìbí wọn torí pé inú wa ń dùn bá ṣe ń gbúrò iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe nílé, so ó jẹ́ kí inú àwa náà dùn láti sọ pé à ń bọ̀ nílé. So gbàtọ́ náà ṣọjọ́ ìbí lé ni mo ní à mo gbọ́dọ̀ wá. Gbogbo àwọn UK OPU ló ní kí wá pé ìyá alájẹ náà ní mí, so sorry mi ìfòyè mi sí wọ́n ní mo gbọ́dọ̀ wá represent àwọn, and bàbá ṣe dáadáa sí wa. Wọn tiẹ̀ ní bóyá ọmọdé ni wá, wọ́n ìmí àfàkà tiẹ̀ wọ́ kó fún yẹn, inú wọn dùn gan láti rí wa.
Kí ni ìmọ̀ràn yín fún wọn báyìí? Wọ́n ti pé ẹni ọdún 53 báyìí. Kí ni ìmọ̀ràn yín fún wọn?
Ìmọ̀ràn mi fún bàbá ni pé gbogbo dáadáa tó ń ṣe ni kó túbọ̀ máa ṣe lọ. Mo dẹ̀ gbàládùra fún wọn pé.
Wọ́n ṣe ń ṣe tí wọ́n ń kọ́ ẹbí mọ́ra, tó ń kọ́ ara mọ́ra. Ẹ wo bí náà lé ní àwọn Yíbò wà ń bẹ̀, àwọn Haúsá wà, àwọn Asian wà. In fact, ó wú mi lórí. Ṣe mọ̀, Ìyálájé Worldwide náà fèmí náà jẹ́, ó jẹ́ kí n máa wò pé èmi gan gbọ́dọ̀ ṣe nǹkan sí ìlú mi this time around. So màá gba bàbá nímọ̀ràn pé kán túbọ̀ tẹ̀síwájú, àwa náà ò ní padà lẹ́yìn wọn, ikú òde ní gbà wọ́n ní ọwọ́ wa báyìí. Wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, Olúwa dá àwọn ọmọ tiwọn náà sí. Gbogbo àwa tó ń fi ṣọmọ, tó ń fi ṣaṣọ bóra, ayé èṣù èṣù ò ní ká kúrò lára wọn. Wọ́n á pẹ́, wọ́n á gbó, wọ́n á tọ́, àdẹ̀ máa rí wọn bá. Inú mi dùn gan-an láti wà níbí láti rí wọn.
Ìyá wa, òun lẹ́yìn wà Fáwọn tó fẹ́ jápa, kí lè fẹ́ sọ fún wọn?
Bẹ́ẹ̀ni sir.
Ṣé ó rọrùn bẹ́ẹ̀ lọ́hùn?
Lọ́nàbà ó ní sí lọ́lọ́lọ́ sí lọ́lọ́ ló ní Sùsáyà kí wọ́n Sùsáyà rẹ̀ lábà lọ́bà òun ẹ̀ lọ́dàbà sí lọ́lọ́ sí lọ́lọ́. Ó tún ní pé dákò wá pèsè ilé ẹ̀kọ́. Lọ́nà máa mi àtọ̀tọ̀ yìí tímọ́tímọ́ rẹ̀ tara wọn ní ṣètọ́jú. Lọ́dọ̀bọ̀ ọkọ̀ apẹ̀tẹ̀ ilé ẹ̀kọ́.
Orúkọ mi ni Ọba Abdullateef Adéwálé Amọ̀dẹ́májá, the Kábíyèsí of Mapara Mubolo Ado Kingdom, under Ọlọ́fin of Ìṣẹ̀rí, Àdìmúlà of Àwórì land.
Bàbá.
Kẹ́rí ààrẹ jẹ́ èèyàn tí ó kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ́ra. Ká tiẹ̀ tó máa sọ pé à ń gbà á nímọ̀ràn, nǹkan kan ti ń lo ìmọ̀ràn tó wúlò fún ilẹ̀ Yorùbá. One, ó pa wá lọ́balọ́ba mọ́ra. Ìmọ̀ràn wa ni pé bó ṣe ń ṣe láti ilẹ̀ wá tẹ́lẹ̀ tó fi ń lọ síwájú kó tó tẹ́ra mọ́. Ṣe ẹni pé lẹ́ni gbogbo ẹsẹ̀ àwọn bá pé ìwà ẹ̀ ló jẹ́ kẹsẹ̀ wá pé pẹ̀lú ẹ̀. Ó ń jẹ́ni tó ń gbèrò pé òun lè kó àwa Yorùbá délẹ̀ lórí. A dẹ̀ ń gbàdúrà fún pé kọ́lọ́run jẹ́ kó ṣeé ṣe. Ọdún kì í ṣe òun nìkan o, torí ẹnìkan ò lè dágbó ṣe. Tí ò bá sí àwọn èèyàn tó ń bẹ lẹ́yìn orò tó rò fi ń ké, orò ò lè dáhùn. Èèyàn ló ń bẹ lẹ́yìn Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams tó fi ń rí Kí àwọn tó ń wà lẹ́yìn ẹ̀ náà kó má padà lẹ́yìn ẹ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Bẹ́ẹ̀ náà ni kí wọ́n bá dẹ̀ tí ní ìtìkùtì débi pé a ṣe sọ ọlọ́mọbọ ní yóò ṣe sọ.
Kí ni wish yín fún wọn báyìí?
Well, ìmọ̀ràn mi fún ni pé Ọlọ́run kó bùkún, Ọlọ́run kó kẹ́.
Àṣẹ.
Gbogbo ohun tó ń ṣe yòówó lè fi ṣe ilé ayé. Tí ò bá sówó ni kò lè máa dára tó ń dálẹ̀ Yorùbá lẹ́nu. Kọ́lọ́n bá pèsè fún gbogbo ilẹ̀ ìlérí tó fẹ́ kó wa dé, Ọlọ́run jẹ́ kó rí wa kó débẹ̀.
Àṣẹ o.
Ọlọ́run máa jẹ́ kó náà jọrọ ẹ̀ lójú.
Àṣẹ o.
Torí lágbàtà tí ń bà pípẹ́lẹ̀ tí wà ti pẹ́. Pípẹ́lẹ̀ tí wà ń sìn ó ti lé ní 15 years. More than 15 years àpá.
15 years. Ọdún 15 sẹ́yìn.
Láyé ìgbà alálùmọ́lẹ̀ ní ìpínlẹ̀ ti jọ wà. Tá a dẹ̀ tí ìyá ara wa dì sí. Tí ò bá sí pé agbó èdè ara wa ní ìjálè wa dì sí.
Bẹ́ẹ̀ni.
Ó gbófin mi mo gbọ́ ti èèyàn dáadáa.
Ṣe kẹ́ẹ̀pẹ́ o bàbá orí adé fún His Royal Majesty Kábíyèsí Aláyélúwà Ọba Mufutau Ọlárẹ̀wájú Adéwùnmí Ológuntáyọ̀ of Ògúntáyọ̀ land Lẹ́kì pẹ̀lú olórí wọn. Ẹ ṣe kábíyèsí o. Bákan náà ni a tún ń ṣe.
Èyí tẹ́ wá gbé lọ́wọ́ yìí wá ó wá gà. Wọ́n ní kí àwọn lọ́balọ́ba wọ́n pè wọ́n jọ, wọ́n wá wá pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ wá pé èmi tí mi ò dé ṣíṣí, ẹ wá ní kí wá ní wọ́n wá cut cake, á ní cut cake yìí lé, a máa so pọ̀ ní. Torí ṣe ni ààrẹ máa ń tò ìlú.
Fly TV. Lásẹ̀yìn ó ń wọ ṣọ́ọ̀tì.
So ní ibi tá a ti fẹ́ gé kéèkì sí, ẹ wà àwọn lọ́balọ́ba tó wà bí.
Tá a bá ti ń ṣe program yìí láti tipẹ́tipẹ́, àwọn ọba yẹn ó ti dé stage, stage ò gbà wọ́n mọ́. Ààrẹ àti àwọn àgbà ló wá ní káwọn máa pe ọba púpọ̀ mọ́, pé tó bá ti ránṣẹ́ ìyẹn náà ti tó. Ṣùgbọ́n lẹ́yìn gbogbo ọba ìpínlẹ̀ Yorùbá mẹ́fẹ̀ẹ̀fà ló pé síbí lẹ́yìn. Gbogbo ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà ló ti rán ọba débí. Gbogbo àwọn ọba tá dẹ̀ níbí lẹ́yìn, àwọn ọba jàǹkànjàǹkàn ni. Ẹ̀dẹ̀ tún rí pé lẹ́yìn staff Oòduà, staff Ààrẹ Ọ̀nà Kakanfò gan wà bí lẹ́yìn. So láti ṣe èmi ò níwọ̀n àbíjọ́ tí mo máa gé kéèkì o, àwọn máa so kéèkì pọ̀ ní. So èmi ìyá máa so kéèkì yìí pọ̀ ní. Ẹ tó bá dẹ̀ wù ààrẹ kí ààrẹ fi ọ̀bẹ gé bẹ́ẹ̀, ó ju ẹnu tèmi lọ kémi ní kí ààrẹ gé kéèkì. So láti gé kéèkì yìí, ẹ a ti ronú kí la máa sọ ká tó gé, ṣùgbọ́n nǹkan tó wá sí ọkàn mi, wọ́n ní ká lo ká spell ibà, IBAA. Ẹ tá bá ti spell ibà yẹn tán, gbogbo wa IBA, gbogbo àwa pariwo Oòduà ni wá tọkàntọkàn. Tó bá ti sọ bẹ́ẹ̀, ààrẹ á bá wa fi ògbé. So ẹ bá mi pé I ó ní I I I A, Oòduà ni wá.
Actually, I'm grateful to Mr. Gani Adams and Mrs. Gani Adams for the invitation of me and my brother. We are happy to be among the people celebrating his 53rd birthday, and we are glad that this event has taken place and is a very fine and nice event. Sir Gani Adams, I wish you long life and prosperity. I wish you long life for everyone in this hall. Our elder people, you are our guiders. You are the blessing. You are the honor of this event. Our youth guys, you are the progress. Our kids, children, you are the future. I wish long life for every one of these categories. Long life for you, sir. Long life for madam. God bless you and thank you once again for inviting us for this event. God bless you.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ o, kẹ́ ẹ pẹ́ orí adé fún His Royal Majesty Kábíyèsí Aláyélúwà Ọba Abdullateef Adéwálé Amọ̀dẹ́májá, the Olú of Mapara. Ẹ ṣe kábíyèsí o. Bákan náà la tún ń ṣe kábíyèsí, kẹ́ ẹ pẹ́ orí adé fún bàbá wa His Royal Majesty Kábíyèsí Aláyélúwà Ọba Babátúndé Adéwálé Ògúnròmbí.
The convener, Oodua People Progressive Union Worldwide. Please keep clapping for the Generalissimo of Yoruba Kingdom. Keep clapping, don't stop clapping for the 15. Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Abiodun Ige Adams. Ẹ pariwo lóògùn ọ̀fẹ́ o. Ẹ pariwo lóògùn ọ̀fẹ́ o.
Rilwan Aremu Oṣuọlálé tó jẹ́ ọba of Lagos, the paramount chairman of Obas and Chiefs in Lagos State. So, a ti sọ̀pọ̀lọpọ̀ àdúrà fún wọn. Pẹ̀lú ẹ̀ náà, àtúwọ̀n máa wí ìṣúná tó lórí àwọn ẹ̀ tó ṣe léyìí aṣọ ìpẹ̀láyé èyí ò ní já sí mọ́ àdúrà tó sì ní owó tó wá bẹ́ẹ̀ ló ṣe máa rí sí a máa wá lé sí lórí ẹgbẹ́ sọ Báríkà Gani Ige Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ó jẹ́ tí ayé nífẹ̀ẹ́, ó jẹ́ ìṣòtítọ́ láti dúró pẹ̀lú ìṣọ̀kan lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá wa yìí. Ọlọ́run àtúbọ̀ tó fún wọn.
Bí eré bí eré, iṣẹ́ tó tẹ́rí gbà láti age of 18, ó ti di 53. Ìyanu, ìyanu. Gbogbo
Tó kú kọ́ ló ní inú ààrẹ ìrọ̀rùn ni. Òfò ti lọ, ìbàjẹ́ ti lọ, ẹ̀mí gígùn lóògùn ọmọ Adams Gani o. Inú níbi Gani o. Ibà Gani. Kíní kan tún máa ṣẹlẹ̀ nísẹ́yìn lásìkò Tinubu. Ẹ jẹ́ ká kọ̀ sí ìjà Yorùbá o. Gbogbo tó bá bẹ̀ nílẹ̀ ká jẹ́ ó tán. Àwọn fẹ́ máa láṣejù nínú Tinubu àti Ganiyu Adams o. Torí ká tẹ̀lé Yorùbá o, òun là ń pariwo. Ẹ wo kí Tinubu fa Gani mọ́ra, kí Gani ó fa Tinubu mọ́ra. Ọmọ ilé ẹni ò lè ṣe ní bẹ̀rẹ̀ kẹ̀kẹ́. Bàbá Ráfíà, ọmọ mi Ràfíà kò lè ṣe ní bẹ̀rẹ̀ kẹ̀kẹ́ kí n filẹ̀kẹ̀ sí di Olúwa tó yìn ọmọ Gani Adams láéláé. Gbogbo kò tọ́.
Ghana, very close to the heart of the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò. Please put your hands together for no other person than Professor Rahim Kolawole Aratoyi, Ààrẹ Ọ̀nà Kakanfò. God bless you, sir.
Bless you. We are proud of you. More years to come and to achieve the mandate of God for your life. God will speed it up and greatly bring you out strong, energetic, and powerful. Congratulations. Happy birthday.
For the record, sir, orúkọ yín, sir, for the record, for the record, orúkọ yín, sir, for the record.
For the record.
Ẹ orúkọ yín, sir.
I'm Bishop Kayode Williams. I'm an in-law, particularly Ààrẹ Gani Adams is my in-law because my wife is his senior sister from Arigidi.
Thank you, sir. I'm Ariba, sir.
Ẹ jẹ́
Olúgbàyè tí Ìgbàyè Kingdom. It's time. It's time.
Pẹpẹ lòun ṣàrọ ìlàyé Elédùmarè ọba tó nílé ayé. Gbogbo sóòlù tí Gani náà ń ṣe, gbogbo àjẹlù tí Gani náà ń ṣe. Ọ̀pọ̀ àyìnbá Mojísọ́lá ìyá olórùka ẹni bá wọlé Gani wàláyé. Ó ti wọlé Ọlọ́run ọba, kò lòdì sí Jésù, kò kẹ̀yìn sí Kúránì. Ohun tá a bá láyé òun ní Gani ṣe.
Inú mi dùn pé aṣíwájú rere ni wọ́n. Ìkọ́ tí wọ́n bá rí wọn, ọmọ kékeré ni wọ́n, pẹ̀lú ipò àgbà náà wà. So àti wọ́n jẹ́ kí Yorùbá, wọ́n jẹ́ káwa Yorùbá, wọ́n jẹ́ káwọn pé ọ̀nà la wà. Because lórí ìṣẹ̀ṣe wọn, lórí ìṣẹ̀ṣe. Ìkọ́ tí Yorùbá ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àná ìṣẹ̀ṣe Yorùbá ti parun. Bẹ́ẹ̀ tí wọ́n ò gbà kí ìṣẹ̀ṣe kó parun, wọ́n ń gbìyànjú lórí ìṣẹ̀ṣe, wọ́n dẹ̀ ń gbìyànjú. Sọ lórí ẹ̀wọ̀ Ọ̀ṣun Òṣogbo, ààrẹ Olúmọ festival ààrẹ ni.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ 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 lọ. So àti inú mi dùn pé aṣíwájú bí Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, inú mi dùn pé ọ̀gá gidi ni ó tún tẹ̀lé. So ẹni tí ẹ máa ń tẹ̀lé ni àtẹ̀lé wọn yàtọ̀, inú mi dùn sí wọn. So àwọn bẹ́ẹ̀ tó ṣe lẹ́yìn náà, ọdún tó ń bọ̀, àtúntò báyìí.
Orúkọ yín sà àti zone, orúkọ yín àti zone, orúkọ yín àti zone.
Orúkọ tèmi ni Alhaji Adéníyí Ọ̀kan, mo jẹ́ chairman OPC local government.
Ẹ ṣe ká máa rí bá sà.
Torí kí Jésù tó dé, Ọ̀rúnmìlà ló láyé. Gbogbo lọ́balọ́ba tó ń bẹ nínú ìjòkó. Ìgbà tó yá tọ́rúnmìlà wálé ayé. Ọlọ́wọ́n bá rí i pé gbogbo ilé ayé o, ewé àtegbò àmọ̀ díẹ̀, iyẹ̀pẹ̀ ilẹ̀ àmọ̀ díẹ̀. Tá a bá bu yẹ̀pẹ̀ sọ́wọ́, tá a bá pọ̀pọ̀ sí, tá a bá dàlúyàn. Ó rí i pé ìkà ti pọ̀ nínú ọmọ Ádámọ̀. Ló wá rán Jésù wáyé kó wá pẹ̀rọ̀ sí i. Jésù ló wá ń sọ fún wa pé láláì jáwé, láláì ṣoògùn, bàbá àwọn ń bẹ, Ọlọ́run ló ń jẹ́, ẹ pè é lọ́sàn-án, ẹ pè é lóru. Ó sọ sínú Bíbélì, ó sọ wípé a ó pè é, wàá dáhùn, bàbá ti ń pè é, ẹ máa máa dáhùn. Ó dẹ̀ pé Jésù, ó ń pọ̀ lọ́hùn ọba. Bàbá Rábíà. Ìgbà tí Jésù ń lọ, ó lẹ́nìkan ń bọ̀, òjíṣẹ́ Ọlọ́run ọba ni Muhammad wá dé. Ànábì Muhammad, òun ló wá ká gbogbo ẹ̀ ńlẹ̀. Lóní ká máa pe láílá ilá ńlá, ẹgbọ́n tó yàtọ̀ sí ìra wọn ni. Òjíṣẹ́ Ọlọ́run ní Ṣàngó. Òjíṣẹ́ Ọlọ́run máa lọ yá. 402 òun ló ṣàtọ́lọ́wọ́n bá dá sílé ayé. Jésù àtànábì mú wọn mọ̀, òun ni tú orí ẹ̀ bàbá Rábíà. Ṣùgbọ́n sá nínú 402 yẹn, ọlọ́wọ́n bá kẹwàá gan nílẹ̀ Yorùbá, 202 lání lọ́wọ́ tó ń bẹ ní Ilé Ifẹ̀, bàbá Rábíà.
Baálé mi, mo mọ̀ fẹ́ ṣèdánwò kan fún yín.
Ìdánwò?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá sì lè gbà á, odidi oṣù kan ní fífowó mi ṣebẹ̀ fún yín nínú ilé yìí.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni.
Nìṣólẹ̀.
Ẹ dárúkọ márùn-ún nínú àwọn egbòogi tí ń jáde láti iléeṣẹ́ Yemkem.
Jẹ́ nǹkan bẹ̀rẹ̀ látòrí M&T capsule, egbòogi amúyányán fún èyíkéyìí ibà. Eroxil 5000 bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó mú kọ́pá ẹ̀yìn dúró déédéé. Titanic K2 bẹ́ẹ̀nbẹ́ẹ̀, Super A1 fọ̀dọ̀tí inú ẹ̀jẹ̀. Ìwọ náà sì mọ ti ọ̀sọ́mọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Mo mọ̀ pé sọ̀yún ọkọ mi tọ́ láksàn.
Kò sẹ́ni tí ò nílò egbòogi iléeṣẹ́ Yemkem fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o.
Má wàá gbàgbé àdéhùn tó ṣe o, pé oṣù kan ló fi ní gbowó ọbẹ̀ lọ́wọ́ mi.
Baálé mi, bí n bá sì ṣe é sì jẹ́.
Tàìjẹ́ ti jẹ́. Fún ìlera tó péye tàbẹ́ fẹ́ra èyíkéyìí egbòogi iléeṣẹ́ Yemkem, ẹ kàn sí corporate head office, Yemkem Plaza, 205 Ẹgbẹ́dá Ìdímù Road, Faith Bus Stop, Ẹgbẹ́dá, Lagos. Telephone 07055557577. Ẹ kàn sí Maryland office, 334 Ìkòròdú Road, Ìdíròkò bus stop, Anthony, Maryland, Lagos. Telephone 08033200911 tàbí ní Ìkòròdú, Ojúbọdẹ Junction, Sunshine Plaza, opposite Sweet Sensation, Ìkòròdú. Telephone 08025120600. Yemkem International, aṣíwájú ni wá níbi káfẹ́ gbòógì ṣèwòsàn fún àlàáfíà ara wa.